Ìjọba Nàìjíríà lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan ló wá kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tán lè bá wa mọ́ wá jí nígbè. Ìjọba Nàìjíríà lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan ló wá kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tán lè bá wa mọ́ wá jí nígbè. Àtàyèṣe ó máa ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni o. Bọ́rọ̀ ilẹ̀ yìí ó lọ́wọ́ kan nínú. Àlọ́rọ̀ ilẹ̀ yìí ó lọ́wọ́ kan ìkà o. Àwọn kan ló wá Nnamdi Kanu tán mu. Ṣé báwọn kan nọ́dẹ̀ wá ó sì lé Ìgbòho? Àwọn tó lè ṣiṣẹ́ ribiribi bí èyí. Mélòó wá lára kidnappers yìí ó tán ò lè wá rí? Mélòó lára Fúlàní gbénigbéni ìtàn ò lè pa? Ìjọba ilẹ̀ yìí, ẹ̀bẹ̀ mo ń bẹ̀ yín. Ẹ má má jẹ́ ká fẹ̀tẹ̀ sílẹ̀ pálapàlapà. Bílẹ̀ yìí bá dára, Sunday Igboho ní pariwo. Bìlú bá dára, kí ló fẹ́ pariwo Nnamdi Kanu? Ẹ jẹ́ ká ṣe yìí tó nítumọ̀, torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ipá wa ò ká ajínigbé ni mò ń wí. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan yìí, ó fi yé mi pé kò sára tẹ́ ò lè dá. Ẹ jọ̀wọ́, ẹ fagbára ìwà gbénigbéni. Gbogbo igbó ilẹ̀ ìdìbò àìléwọ́. Ẹ dẹ́kun, ẹ fagbára ìwà gbénigbéni. A ò lè sùn ká déjú méjì. Ẹ dẹ̀ mọ́ àwọn tó ń pariwo. Ẹ dẹ́kun, ẹ fagbára ìwà gbénigbéni. Ọba tó jẹ́ tí ìlú tò, ó dájú orúkọ ò ní parẹ́ láéláé. Èyí tó tún jẹ́ tí ìlú rí bákan àmọ́ o. Ẹ jẹ́ rántí àtúbọ̀tán, ká rántí ọjọ́ tá a máa gbapá ò tá ò lè gbé. Ẹ rántí ọjọ́ a máa gbẹ̀sẹ̀ tí ò ní ṣe gbé mọ́. Ẹ bá wa rántí àtúbọ̀tán o. Ẹ dákun, ẹ bá wa rántí àtúbọ̀tán o. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbára ìjọba wa ò ká ajínigbé ni mò ń wí. Àmọ́ èyí tí mo rí yìí ga. Àwọn ìran tí mo rí lọ́sẹ̀ yìí ó ga. Ìjọba ilẹ̀ yìí rè lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó wá kọ mí lóminú táyé ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè náà. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Ìjọba ilẹ̀ yìí rè lé Ìgbòho. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó wá kọ mí lóminú táyé ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí ó láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Àní kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè o. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè. Wọ́n gbé nílé, wọ́n gbàlejò, wọ́n tún gbé mùsù. Kíní kan tó kọ mí lóminú tá ẹ ṣe. Àwọn akọni tó ṣiṣẹ́ yìí láṣeyè. Èmi kí àlòdè tó lè bá wa mọ́ wá jí nígbè.